Good afternoon, Oyo State Today. My name is Bimsola Adebayo. The state governor, Engineer Seyi Makinde, has charged the newly elected executives of the People's Democratic Party, PDP, to ensure the party's victory across all elections in 2027, from the presidency to the councillorship. The governor gave the charge during the PDP State Congress held at the Lekan Salami Stadium, Adamasingba, on Monday, where Honorable Dayo Ogungbenro was returned as the state chairman. Details are presented by Governor's Office correspondent Olalekan Sulaiman.
Members of the People's Democratic Party, PDP, across the three local governments of the state on Monday gathered at the Lekan Salami Stadium, Adamasingba, Ibadan, to elect new leaders who will pilot the affairs of the party for the next 4 years. Addressing the delegates at the Congress, Governor Seyi Makinde reaffirmed the party's determination to retain power in Oyo State beyond 2027. He described the Congress as a vital step in strengthening the People's Democratic Party's hold and consolidating its dominance in the state.
The executives that will emerge from this exercise, your mandate is very clear. Deliver PDP from the presidential to the councillorship position in 2027. Ọlọ́run á fún wa ṣe o, Ọlọ́run á bá wa ṣe o.
In his opening address, the chairman of the PDP Electoral Panel Committee, Senator Austin Akobundu, urged delegates to be diligent in exercising their franchise, reminding them of their responsibility as party members. Senator Akobundu commended Governor Makinde for the remarkable transformation of Oyo State under his leadership. He also expressed confidence in the party's chances in the 2027 general elections, declaring that the PDP was well positioned to return all its candidates to elective offices.
For our party to come back to power, we have to work very, very hard. I will continue to pray that the rest of this administration that will lead to next one will be progressive, will be rewarding, will see more development.
In their separate remarks, a former governor of Jigawa State, Alhaji Sule Lamido, former Speaker of your State House of Assembly, Senator Monsura Sunmonu, the PDP Deputy National Chairman, South, Ambassador Taofeek Arapaja, and Senator Gbenga Babalola, described Governor Makinde as a trailblazer and a stabilizing force within the PDP, both in Oyo State and at the national level. At the end of the election, the chairman of the PDP Electoral Panel Committee, Senator Austin Akobundu, announced Honorable Dayo Ogungbenro as the newly elected PDP state chairman, with Alhaji Wasiu Adeleke and Joel Oyelami emerging as deputy chairman and state secretary, respectively. Mrs. Toyin Olawumi was elected as the women leader, while Kazim Bello emerged as the youth leader. Other executive members were also returned unopposed. In his acceptance speech, the newly elected chairman, Honorable Dayo Ogungbenro, said the party members in the state shall remain focused, adding that the new executive members will consolidate the good performance of Governor Seyi Makinde. Olalekan Sulaiman, BCOS News.
The State Civil Service Commission has flagged off the 2025 conversion and transfer of service examinations following the approval of Governor Seyi Makinde. The exercise, involving about 800 officers across 92 cadres, is designed to ensure civil and public servants are placed in roles where their expertise can best serve the state. Our reporter, Faith Adekunle, was at the Local Government Service Commission Training Center, Secretariat Ibadan, venue of the examination, and she gave details.
The Oyo State government commenced the 2025 conversion and transfer of service examinations for civil and public servants Which was approved by Governor Seyi Makinde, and the initiative is geared towards strengthening the state's workforce by placing officers in positions that align with their skills, qualifications, and professional competence. Cadres featured in this year's exercise include administrative officers, accountants, registrars of cooperative societies, agricultural officers, general duty executive officers, inspectors of taxes, nursing officers, education officers, assistant education officers, health education officers, scientific officers, and social welfare officers in the medical line. In his remarks, the chairman of the Oyo State Civil Service Commission, Alhaji Kamorudeen Aderibigbe, noted that the exercise is designed to reposition the service by ensuring officers are deployed where their qualifications and competence can be maximized.
Those who are in the specialized cadre, like accountant cadre, admin officer cadre, and the registrar of cooperatives societies. We have to conduct the exam for them to be able to get the best amongst them. We also have the nursing officer cadre who wants to move from nursing superintendent to nursing officer cadre. And definitely, this will enhance their status in the service. They'll be able to move beyond level 14 and even become permanent secretaries in future. They can move up to level 17. Without this conversion, they cannot move beyond level 14.
The permanent secretary of the commission, Prince Goke Adenrele, emphasized that participants were shortlisted based on academic qualifications, years of service, and merit, stressing that only those who met the set standards were selected.
In doing this, we made internal advertisements for serving officers. So after that, we are doing examination to screen people out because the governor has always been emphasizing competency and merit. So actually, appointment that are merited of the appointment, we decided to organize this ongoing conversion examination. It's after the interview that successful applicants or successful officers will be converted to appropriate cadres.
Some of the participants expressed appreciation to the government for the opportunity, describing it as a platform for career advancement and professional growth.
It enhanced my performance in the area of my specialization as an admin officer.
I am willing to demonstrate my ability in charge of administrations and as well to expose myself to more challenges, responsibilities.
With about 800 officers taking part, the 2025 conversion and transfer of service examinations marks another significant step in strengthening the Oyo State Civil Service. Faith Adekunle, BCS News.
The Association of Nigerian Theatre Practitioners, ANTP, the state chapter, has paid a courtesy visit to the Broadcasting Corporation of Oyo State, BCOS, as part of activities marking its anniversary week. The Theatre Week, which began on Monday, September 29, 2025, will run through to Friday, October 3, 2025, and will feature a series of events and activities. Leading the delegation was the chairman of the planning committee, Mr. Akinbowale Kehinde. He was accompanied by the association state secretary, Prince Oyetunde Olanrewaju, the Southwest chairman, Mr. Oyemi Olalekan, and the state treasurer, Mr. Femi Lewis. While hosting the visiting ANTP delegation, the general manager of the BCOS, Mr. Goke Adelakun, reaffirmed the corporation's readiness to collaborate with the theater practitioners. He appreciated the association for its impact on entertainment through the BCOS platforms. Also speaking, the corporation's director of programs, Mr. Kunle Junaid, stressed that BCOS remains committed to partnering with ANTP and using theater as a tool to correct societal ills while serve as a moral compass. You can reach us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, GSM says, if you say something, say something, and government will do something. Be security conscious, and that was Oyo State News. Join us again at 7 o'clock for news around the world. Bye for now.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín. Adémọ́lá Balógun lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti rọ àwọn ọmọ ìgbìmọ̀ tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣiṣẹ́ takuntakun fún àṣeyọrí ẹgbẹ́ òṣèlú PDP o nínú ètò ìdìbò gbogbogbò èyí tí yóò máa wáyé ní ọdún 2027, kí wọ́n sì lè rí wípé láti ipò ààrẹ orílẹ̀-èdè yìí títí kan kánsẹ́lọ̀ níbẹ̀ ni wọ́n ti kó gòjá. Gómìnà Mákindé pè wọ́n níjà yìí lásìkò ìpàdé àpérò ẹgbẹ́ òṣèlú PDP èyí tó wáyé ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì Àdámọ́sìngbà nílùú Ìbàdàn, níbi tí wọ́n ti dìbò yan Ọ̀nàrẹ́bù Dayọ̀ Ògúngbẹ̀nró, tí wọ́n ti bò yan padà gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Lálẹ́kan Sulaimon ó bá wọn péjú síbẹ̀. Àlàyé òkú rẹ̀, ẹ bá mi kà lọ. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP láti ìjọba ìbílẹ̀ 33 tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kóra wọn jọ pọ̀ lọ́jọ́ Ajé sí pápá ìṣeré Lẹ́kan Sàlámì Adámọ́sìngbà nílùú Ìbàdàn láti yan àwọn olóyè ẹgbẹ́ náà tuntun tí wọ́n yóò tukọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ fún odidi ọdún 4 mìíràn gbáko. Nígbà tí ń bá àwọn aṣojú náà sọ̀rọ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó mú wá sí ìrántí wọn wípé ó ṣe pàtàkì o fún wọn láti sa gbogbo ipá wọn kí ipò agbára kí ó má bàa bọ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Gómìnà Mákindé ṣe àpèjúwe ìpàdé àpérò gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ kan tó ṣe pàtàkì láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kí ó tún lágbára sí i nípínlẹ̀ Ọ̀yọ́.
Opportunity yìí láti kí wa kú oríire ni. Àdúrà mi ní pé ìjọba tá à ń ṣe lọ yìí, àwọn tí nǹkan ò tí ì tẹ̀ lọ́wọ́ á dọ́wọ́ wọn. Àwọn tí ò tí ì tẹ̀ lẹ́nu á dé ẹnu títí wọn náà. Ọlọ́run á fún wa ṣe o, Ọlọ́run á bá wa ṣe o.
Nínú ọ̀rọ̀ kíni káàbọ̀ rẹ̀, alága ìgbìmọ̀ tó ṣètò ìdìbò àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Austin Akobundu, ó rọ àwọn aṣojú náà láti ṣe ojúṣe wọn èyí tí ẹgbẹ́ náà gbélé wọn lọ́wọ́ bó ti tọ́ àti bó ti yẹ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Sẹ́nẹ́tọ̀ Akobundu gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, fún iṣẹ́ takuntakun tó ti ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ èyí tó ti mú àyípadà ọ̀tun bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó fi ọwọ́ ìdánilójú sọ̀rọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP yóò yege nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2027, èyí tí ó sì mú kí ẹgbẹ́ náà kí ó padà sípò aṣáájú tá a ti mọ̀ọ́mọ̀ lọ́jọ́ pípẹ́. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ, gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Jigawa, Alhaji Sule Lamido, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, Sẹ́nẹ́tọ̀ Mọ̀súrà Sùmọ́nù, igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí, Ambassador Taofik Arápájà, pẹ̀lú Sẹ́nẹ́tọ̀ Gbẹ̀ngà Babalọ́lá, wọ́n ṣàpèjúwe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí àtòfìsí ogun rán aṣáájú tó dáńtọ́ lẹ́gbẹ́ òṣèlú PDP, yálà nípínlẹ̀ Ọ̀yọ́ ni tàbí ní orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀. Lópin ètò ìdìbò náà, èyí tí í ṣe ìdìbò àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́, alága ètò ìdìbò ọ̀hún, Sẹ́nẹ́tọ̀ Austin Akobundu, ó kéde Ọ̀nàrẹ́bù Dayọ̀ Ògúngbèrò gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Wasiu Adeleke gẹ́gẹ́ bí igbákejì àti Ọ̀nàrẹ́bù Joel Oyelami gẹ́gẹ́ bí akọ̀wé, arábìnrin Tóyìn Ọláwùmí gẹ́gẹ́ bí aṣáájú àwọn obìnrin ní ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́, Kazeem Bello gẹ́gẹ́ bí aṣáájú àwọn ọ̀dọ́ lẹ́gbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn yòókù ni wọ́n wọlé láì ní alátakò kankan. Nínú ọ̀rọ̀ ọmọ ọgbà rẹ̀, alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Dayọ̀ Ògúngbèrò, ó ṣàlàyé pé àfojúsùn ẹgbẹ́ òṣèlú PDP náà ni o láti gba ipò aṣáájú rẹ̀ padà Ìlà àfikún pé wọn àwọn ìgbìmọ̀ tuntun ọ̀hún wọn yóò sa gbogbo ipá wọn pẹ̀lú ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, láti lè jẹ́ kí àfojúsùn náà kó jọ. Adémọ́lá Balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Àjọ tó wà fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò ìṣípòrọ̀pọ̀ padà lẹ́nu iṣẹ́ ọba fún tọdún yìí pẹ̀lú bí gómìnà Ṣèyí Mákindé tí ó ti ṣe fọwọ́ sí i. Èyí ló sì kan àwọn òṣìṣẹ́ tó tó 800 láwọn ìpele iléeṣẹ́ ìjọba bíi 92, èyí tó wà fún àti dájú pé wọ́n fi àwọn òṣìṣẹ́ sí ibi tí wọ́n ti lè ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ, tí wọ́n yóò sì ṣe àǹfààní tí wọ́n ṣe àmúlò ìmọ̀ wọn àti ìrírí wọn lẹ́nu iṣẹ́. Akọ̀ròyìn wa Faith Adékúnlé ó bá wọn péjú sí ibùdó ìdánilẹ́kọ̀ọ́ àjọ ọ̀hún èyí tó wà fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn tó kù rèé lẹ́nu Adébùkọ́lá Akíntadé.
Àjọ tó ń rí sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò ìṣípòrọ̀pọ̀ padà lẹ́nu iṣẹ́ ọba fún tọdún yìí níbàámu pẹ̀lú bí gómìnà Ṣèyí Mákindé ṣe fọwọ́ sí i, àti pé àfojúsùn ojú inú yìí ni láti ṣe àmúgbòòrò ẹ̀ka iṣẹ́ ọba nípa fífi àwọn òṣìṣẹ́ tó tọ́ níbàámu pẹ̀lú ìwé ẹ̀rí, ẹ̀kọ́ ìmọ̀ tí wọ́n ní àti bí wọ́n ti ká tò tó. Àwọn òṣìṣẹ́ tọ́rọ̀ kàn ó ní àwọn tó wà ẹ̀ka alákòóso òṣìṣẹ́, àwọn olùṣirò owó, àwọn akọ̀wé àgbà láwọn ẹgbẹ́ alájẹṣẹ́kù, òṣìṣẹ́ ètò ọ̀gbìn, òṣìṣẹ́ tó ń bójútó owó orí, àwọn òṣìṣẹ́ tó jẹ́ nọ́ọ̀sì, òṣìṣẹ́ fétò ẹ̀kọ́, òṣìṣẹ́ elétò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ tó sọ níbi ètò náà, alága àjọ tó rí sọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ yìí, Alhaji Kamorudeen Adédìgbé, jẹ́ kó di mímọ̀ pé wọ́n ṣètò yìí láti dájú pé wọ́n gbé àwọn òṣìṣẹ́ síbi tí ìwé ẹ̀rí wọn tí wọ́n ní yóò tó wọ́n sì ti lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ti yẹ.
Tàbí wọ́n fẹ́ ṣe ń sìn báyìí bíi 800, ìyẹn ní 400 ni wọ́n ti gba fọ́ọ̀mù pé à ń fẹ́ ṣe conversion láti cadre kéékèèké sí cadre ńláńlá, láti cadre assistant sí cadre officers. Tó bá dẹ̀ rí báyìí, tá a rí pé wọ́n pọ̀ ju tá a fẹ́ ṣe conversion fún lọ, àti kí a ṣe ìdánwò fún wọn láti lè mọ àwọn tó dángájíá jù láàrin wọn. Torí pé tá a bá ṣe fún wọn tán, wọ́n tún bọ́ sókè lẹ́nu iṣẹ́ wọn. Adéjọ́pọ̀ wà ní ìpele kẹrin, ìpele karùn-ún nínú iṣẹ́ wa.
Akọ̀wé àgbà fún àjọ náà, Ọmọọba Gòkè Adẹ́rìnlé, fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn tí wọ́n mú yìí ni wọ́n lo ìwé ẹ̀rí lọ́dún tí wọ́n ti lò lẹ́nu iṣẹ́ tó fi mọ́ láì ṣègbè lẹ́nu iṣẹ́ ọba. Ó fi kún pé àwọn tó kójú òṣùwọ̀n nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n mú fún ìṣípòrọ́pò padà.
Nípa ìlàkàkà ìjọba láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba wọ́n ń rí kóríyá lẹ́nu iṣẹ́ wọn, bóyá nípa ìgbésẹ̀ pé à ń ṣe ìgbéga fún wọn tàbí láti mú wọn kúrò nípò kan sí ipò míì tó ti lè ṣe dáadáa. Ìjọba fún wa láyè láti ṣe nǹkan tá à ń pè ní ìṣípòrọ̀pò, tá à ń pè ní conversion lédè èbó, ìṣípòrọ̀pò fún àwọn òṣìṣẹ́ ìjọba, láti rí pé a sì mú àwọn tí wọ́n kójú òṣùwọ̀n láti ṣe ètò ìdánwò láti ṣe àwọn tí wọ́n kójú òṣùwọ̀n.
Díẹ̀ lára àwọn olùkópa fi ẹ̀mí ìmoore wọn hàn síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àǹfààní tí wọ́n rí gbà láti mú kí wọ́n ó tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò.
Mo ń retí oríire yóò ràn mí lọ́wọ́ nínú area tí mo yàn láàyò láti lè wà skillful.
Èròǹgbà mi òun ni láti darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń tukọ̀, tí wọ́n ran ìjọba lọ́wọ́ nínú títukọ̀ affairs ìpínlẹ̀ yìí, and then láti lè tún múra sí iṣẹ́.
Pẹ̀lú bí òṣìṣẹ́ bíi 800 ti ń kópa láwọn ìpele iṣẹ́ ọba tó kàn, èyí ń ṣàmì ìgbésẹ̀ tó lápẹẹrẹ láti ṣàmúgbòòrò ẹ̀ka iṣẹ́ ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Adébùkọ́lá Akíntádé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Eléré orí ìtàgé nílẹ̀ wa ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ANTP ni wọ́n ti ṣàbẹ̀wò sí iléeṣẹ́ móhùnmáwòrán ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ níléeṣẹ́ wa ní BCOS gẹ́gẹ́ bí ara ètò yìí tí wọ́n fi ń sàmì ọ̀sẹ̀ àjọ̀dún ẹgbẹ́ ọ̀hún. Ọ̀sẹ̀ àwọn eléré orí ìtàgé ọ̀hún ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí, tí yóò sì wá sí òpin ní ọjọ́ Ẹtì, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún yìí, èyí tí wọ́n sì ti la onírúurú ètò kalẹ̀ láti ṣàjọyọ̀ rẹ̀. Ẹni tó léwájú àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ní alága ìgbìmọ̀ tó ṣe kò kárí ètò náà, Ọ̀gbẹ́ni Akínbọ̀wálé Kẹ́hìndé Akọ̀wé ẹgbẹ́ ANTP nípínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Oyètúndé Ọ̀làǹrẹ̀wájú, alága ẹgbẹ́ náà lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí àti àwọn ìkàn mìíràn. Akọ̀ròyìn wa Dáúdù Dámilọ́lá Dáúdù ó bá wọn péjú síbi ayẹyẹ náà, èyí tó wáyé ní olú iléeṣẹ́ wa níhìn. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ìròyìn tó ń jáde láti iléeṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí ẹ̀rọ GoTV ìkànnì 144, channel 134, àti ní orí ẹ̀rọ Tata ìkànnì 153, channel 113. Kí n tó máa lọ, ìgbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ ìṣèjọba tó wà lóde báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ lógún o. Nítorí náà, ẹ jẹ́ ká gbárùkù ti ìjọba ní gbogbo àwọn àyàn àti ìlàkàrẹ̀ yóò jù wá ṣe láṣẹ Èdùmàrè. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti àkókò yìí. Yóò kò tún di ní aago 8:30 lálẹ́ nígbà táwọn mú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá fún yín. Títí ìgbà náà, ẹ máa yàṣẹ.
Some say learning is fun, but